Olúwa fògo f'Olúwa, fọlá fún owó ga, ó tóbi òyeyè, àánú rẹ̀ ò láfiwé. Ọlọ́run ayọ̀ lọ́lọ́run wa ò, bàbá tó ga mà ní yẹ́yẹ́, títóbi rẹ̀ o kò láfiwé o yẹ́yẹ́yẹ́. Ẹ káàárọ̀, àkójúmọ́ àkójúmọ́. Èní tún ní ọjọ́ Jímọ̀, ọjọ́ 9 oṣù 12 ọdún 2022. Òun náà ni èní jẹ́ tí a lè pè ní òpin ọ̀sẹ̀. Òun náà ni èní jẹ́ láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ pẹ̀lú ètò ọ̀run ṣí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Kí wá ní àkọlé ọ̀rọ̀ tí wọ́n ní fún wa ní èní? Òun náà ni kò sí àwáwí, kò sí àwáwí. Ibo ni a ti rí àkọ́sórí wa tèníkà? A rí àkọ́sórí wa tèníkà nínú ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 1. Nínú ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 1, òun náà ni a ti rí àkọ́sórí wa tèníkà. Ẹ máa bá wa ká lọ. Nítorí náà, aláìríwí ni ìwọ ọkùnrin náà, ẹnikẹ́ni kò wù kí o jẹ́ tí ìwọ ń dájọ́, nítorí nínú ohun tí ìwọ ń ṣe ìdájọ́ ẹlòmíràn, ìwọ ń dá ara rẹ lẹ́bi, nítorí ìwọ tí ń dájọ́ ń ṣe ohun kan náà. Eléyìí ni àkọ́sórí wa títí èní. Eléyìí ni àkọ́sórí wa tòní. Bó ṣe ń wò mí yìí, ìwọ tí ò bá tí ì subscribe sí orí ìkànnì tí ò wò yìí, mo gbà ọ́ níyànjú, jọ̀ọ́ bá mi subscribe síbẹ̀, like ẹ̀, kó o sì ṣe kíni, kó o pín fún àwọn ẹlòmíràn kí àwọn náà lè rí ẹ̀kọ́ kọ́ lórí ẹ̀. A máa lọ sínú Bíbélì káwa tèní. Ibo ni a ti Bíbélì káwa tèní kà? A rí Bíbélì káwa tèní kà nínú ìwé Genesis orí 3 ẹsẹ̀ 9 sí dé 14. Ẹ máa bá wa ká lọ. Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù, ó sì wí fún pé, níbo ni ìwọ wà? Ó sì wí pé, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí, nítorí tí mo wà ní ìhòhò, mo sì fi ara pamọ́. Ó sì wí pé, ta ni ó wí fún ọ pé ìwọ wà ní ìhòhò? Ìwọ ha jẹ nínú igi nì nínú èyí tí èmi pàṣẹ fún ọ wípé ìwọ kò gbọdọ̀ jẹ? Ọkùnrin náà sì wí pé, obìnrin tí ìwọ fi pẹ̀lú mi, òun ni ó fún mi nínú èso igi náà, èmi sì jẹ ẹ́. Olúwa Ọlọ́run sì wí fún obìnrin náà pé, èwo ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé, ejò ni ó tàn mí, èmi sì jẹ ẹ́. Olúwa Ọlọ́run sì wí fún ejò náà pé, nítorí tí ìwọ ṣe èyí, a fi ọ́ bú ní gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́. Nínú rẹ̀ inú rẹ̀ ni ìwọ yóò fi máa wọ́, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ ó máa jẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Ibi ní Bíbélì káwa tèní tí yóò parí sí. Èwo ni Olùṣọ́àgùtàn Adébóyè kí ni wọ́n ní fún wa lé nínú ìwàásù tiwọn? Ẹ máa bá wa ká lọ. Kò ṣe ohun tí kò jẹ́ kí a mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ni kí a máa gbé ẹ̀bi ẹnìkan fún ẹnìkan fún ìṣubú ẹnìkan. Ní ìwòye ti àwa ènìyàn. Ní àtètèkọ́ṣe nínú Genesis orí 3 ẹsẹ̀ 9 títí dé 14 yìí tí a kà kọjá yìí, tí Ọlọ́run kọ sí Ádámù wípé kí ló jẹ́ tó fi ṣe ìwà ẹ̀ṣẹ̀ yìí, ó tì sí orí obìnrin èyí tí a fi fún pé obìnrin tí a fi fún mi ni, òun ni ó tàn mí. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ó kọjú sí Éfà wípé arábìnrin èyí, kí ló dé tí ìwọ náà fi dán eléyìí wò ó? Bẹ́ẹ̀ ni arábìnrin náà, òun náà tún sọ wípé ejò òun ni ó tan èmi náà jẹ. Ẹnìkan náà nínú gbogbo wọn tí ò ní àwáwí, òun náà ni ejò èyí tí a sọ nípa rẹ̀ rí. Èyí tó yẹ kí ejò náà kí ó ṣe ni wípé ejò ẹ̀mí èṣù òun ni ó wọnú òun, àmọ́ kàkà kí ó ṣe bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀ rárá o, ó gba ẹ̀bi rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bi ni, gẹ́gẹ́ bí ẹranko. Èyí tí ó sì yẹ kí èèyàn ṣe. Bí o bá wá jẹ́ ẹnìkan èyí tí a máa wí àwáwí nínú gbogbo àṣìṣe rẹ̀, ó jẹ́ ẹni tí ó kùnà. Láì gba àwọn àìṣe rẹ̀ gẹ́gẹ́ bí àwọn àìṣe tó jẹ́ pé àwáwí ni ó máa wí ṣá, ọ̀nà gbogbo àwọn ọ̀nà ni ó fi máa rí àwọn àṣìṣe sí síwájú sí i. Gẹ́gẹ́ bí ìtàn àwọn onítálẹ́ǹtì èyí tí Jésù sọ fún wa ní inú ìwé Mátì orí 15 ẹsẹ̀ 14 sí dé 30, inú ìwé Mátì orí 15 ẹsẹ̀ 14 sí dé 30, èyí tí a kà nípa ti àwọn Tí ọ̀gá wọn fẹ́ rin ìrìn àjò tó sì pín tálẹ́ǹtì fún ẹnì kọ̀ọ̀kan wọn, tí àwọn kan fi tiwọn ṣòwò, tí ẹnìkan ṣoṣo tí ó sì fi tiẹ̀ lọ pamọ́ sínú ihò ilẹ̀. Bí wọ́n bá wá ń bá ọ wí nínú àwọn nǹkan nípa àṣìṣe èyí tí o ṣe, má wí àwáwí. Ńṣe ni ó yẹ kí o rò nínú ara rẹ kí ni àwọn tí o lè ṣe tí àṣìṣe tí wọn ò fi ní rí mọ́ ní inú rẹ, kí o sì ṣe àtúnṣe lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n á máa lo àǹfààní ìjọba wípé àwọn ni wọ́n bà ètò ọrọ̀ ajé wa jẹ́ tí wọn ò jẹ́ kí á rí owó náà, láìsí mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ó jáde nínú òṣì àti ìṣẹ́ èyí tí wọ́n fi ara wé, tí wọ́n fi àwáwí mọ́ ètò ọrọ̀ ajé àti ìjọba ló fi wọ́n sínú ipò yìí. Má gba ara rẹ láyè láti máa ṣe àwáwí fún gbogbo irú nǹkan báyìí rárá, àfi tó bá jẹ́ pé o fẹ́ kú sínú ipò ìjákulẹ̀ ni. Torí ní gbogbo àwọn ìgbà èyí tí o bá wò pé láti máa ṣe àwáwí fún gbogbo àwọn ìdojúkọ èyí tí ó ń dojúkọ yìí náà ni ìkùnà yóò ṣe máa wá sí ojú ọ̀nà rẹ sí ní tẹ̀léǹtẹ̀lé. Bí o bá ṣe dáadáa, ìwọ yóò gba ìwúrí àti ẹ̀yẹ, àmọ́ bí o ò bá ṣe dáadáa tí wọ́n sì fún ọ ní ẹ̀bi, ìwọ ṣe àtúnṣe lórí ohun tí wọ́n sọ yìí kí o lè gba oríyìn ní ọjọ́ iwájú. Bí ìwọ bá wá pẹ́ dé ìpàdé kan èyí tí wọ́n pè, tí wọ́n wá ń bi ọ́ pé kí ló dé tí o fi pẹ́ dé ìpàdé yìí, ìwọ má di ẹ̀bi lé súnkẹrẹ gbàkẹrẹ èyí tí ó wà ní ojú ọ̀nà tá à ń pè ní go slow. Gba ẹ̀bi rẹ bí ó ṣe rí kí o sì ṣe àtúnṣe èyí tí ìwọ yóò fi ṣe àwáwí. Ìwọ rò ó, kí ló lè fa gbogbo àwọn rúkèrúdò èyí tí o fi pẹ́ dé tí ìwọ yóò sì fi bọ́ sí ojú ọ̀nà ní ìgbà mìíràn ní ọgbà ní àkókò tí ó yẹ, o fi ní pẹ́ dé ìpàdé náà mọ́ gẹ́gẹ́ bí ohun tí yẹ fún àtúnṣe. Tàbí bóyá wọ́n á bi ọ́ wípé kí ló dé tí ìwọ ò gbàwẹ̀, tí ó yẹ kí o sọ wípé o ò rántí àbí o ò wà o ò mọ àti kóra ẹni níjàánu fún oúnjẹ jíjẹ, o wá sọ wípé inú ó ń dùn ọ́, inú a máa ṣe ọ́ bákan bákan, òní ó jẹ́ o ò fẹ́ gba ẹ̀bi rẹ ní ẹ̀bi. Fún ìdí èyí, mọ bí o ṣe lè ṣe àtúnṣe fún irú àwọn nǹkan wọ̀nyí. Láti èní lọ, mo fẹ́ kó ní ìpinnu láti ṣe àtúnṣe lórí àwáwí ṣíṣe. Ibí ni ètò Ọ̀run Ṣí yóò parí fún ti tèní. Kí wá ní kókó ọ̀rọ̀ èyí tí wọ́n ní fún wa kí a tó máa lọ? Kókó ọ̀rọ̀ tí wọ́n ní fún wa náà ni pé jáwọ́ láti máa ṣe àwáwí nínú ìwà ìbàjẹ́ èyí tí wọ́n bá fi sùn wípé o ṣe tí ò dáa. Ìwọ náà yóò wá sí rí bí ìgbé ayé rẹ yóò sì yí padà sí ọ̀tun fún ohun tí o bá ń dáwọ́lé. Ibí ni a ti máa dákẹ́ fún ètò Ọ̀run Ṣí fún títì ní. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ìpàdé tún di ní ọ̀la láàrin èmi àti yín. Ẹ má gbàgbé láti fi èyí ránṣẹ́, èyí tí ẹ rí wò yìí, kí ó lè ṣe àwọn míì náà ní oore bí ó ṣe ṣẹ̀yìn náà lóore. Ẹ má tún gbàgbé láti ṣe kí n láti subscribe sí orí ìkànnì yìí kí a lè jọ máa rí ìra wa lóòrèkóòrè. Kì í ṣe ètò Ọ̀run Ṣí nìkan ni a máa máa mú fún wa lóòrèkóòrè, bí kò ṣe pé a máa fi àwọn ètò mìíràn kún láti máa dára wa ní àrayá lórí ìkànnì yìí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run fún ayé èmi àti ìwọ. Bye for now. I love you all.